Nígbà tí àwa kéré, a kàn máa ń gbúrò wọn ni. Báwo sì la ṣe ń gbúrò wọn? À ń gbúrò wọn látara malam la fi ń gbúrò bàbá. Nígbà tó bá àlékè ọlá tó wá kádàrá pé káwa náà dàgbà tó wọn bá ń ta dàgbà dé yìí, àtún wá ń gbúrò wọn, à ń gbúrò àwọn iṣẹ́ tí wọ́n ti ṣe tó pọ̀, pàtàkì jùlọ iṣẹ́ tí wọ́n ṣe níṣẹ́ ẹ̀sìn nílùú tiwa l'Ógbómọ̀ṣọ́.
Allah.
Gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́, nínú ẹni tá a dáràn gbèsè tá a gbọ́dọ̀ máa san gbèsè rẹ̀ ní bàbá wa yìí, torí pé nínú àwọn tí wọ́n tan náà mọ́lẹ̀ ẹ̀sìn l'Ógbómọ̀ṣọ́ ni bàbá wa Adépọ̀jù wà. A gbọ́ bẹ́ẹ̀ nítàn lẹ́nu àwọn bàbá tí wọ́n bí wa. Nínú wọn náà ni bàbá wa Dr. Saka Balógun. Nínú àwọn tá a gbọ́ ìròyìn bàbá Adépọ̀jù lẹ́nu wọn nìyẹn, tó jẹ́ á mọ̀ pé wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Kódà ó ṣeé ṣe kó ṣe pé ipa tí wọ́n kó látara ìdàgbàsókè Islam l'Ógbómọ̀ṣọ́ gan kó fẹ́ẹ́ pọ̀ ju tìlóbù lọ, nítorí pé wọ́n kọ́mọ lẹ́kọ̀ọ́ ń bẹ̀, wọ́n bímọ ń bẹ̀, wọ́n tọ́mọ ń bẹ̀. Gbogbo ìgbésí ayé tó nítumọ̀ ni bàbá yẹn lò ń bẹ̀. Gbogbo ìgbésí ayé tó ní ìtumọ̀, ṣe mọ̀ pé àtẹ̀yàn bá wà lọ́dọ̀ náà la máa sábà lò ìgbésí ayé tó ní ìtumọ̀ jù. Wọ́n wà lọ́dọ̀, wọ́n fẹ́ yàwó, wọ́n wà lọ́dọ̀, wọ́n bímọ, wọ́n lòṣẹ̀mí tó pọ̀ l'Ógbómọ̀ṣọ́. Gbogbo òṣẹ̀mí tí wọ́n wá lò pátá, Ọlọ́run ní ó dá. Ẹ wá wo nǹkan, ẹ̀ẹ̀mejì lèmi àti wọ́n láǹfààní kájọ jókòó sọ̀rọ̀ rí, ẹ̀ẹ̀mejì. Alákọ̀ọ́kọ́ òun nígbà tí wọ́n wá fún solidarity, nígbà tí crisis Ògbómọ̀ṣọ́ ṣe bẹ̀rẹ̀. Ẹni láyà kọ́ wá wọ̀ ni lásìkò náà. Ẹni tí ò bá téèyàn láàyè ara ẹ̀ kò lè tẹ́rí sí i, torí pé ẹ̀rù á máa bà ẹ́ ni wípé ṣé wọn ò ní fà mí ya, ẹ̀rù á máa bà ẹ́. Ṣùgbọ́n bàbá yìí, wọ́n ní ìgboyà, ọkàn wọn balẹ̀, wọ́n tún wá ń wò pé ìlú mi l'Ògbómọ̀ṣọ́, ẹnì ṣó ń bẹ̀. Ìjọ àkọ́tà àkọ́jọ sọ̀rọ̀ nìyẹn. Ṣé ẹ wá mọ ohun tí ó fọ́n nìjú ńjọ́ náà? Bàbá ńgbà tí wọ́n sọ̀rọ̀ wọn tán, ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn ó tóbi, ó wúwo. Ọ̀rọ̀ yẹn wà social media àdìsín, kò lè kú òun bẹ̀. Gbogbo ìwọ tó bá fẹ́ gbọ́, lọ wò ó láwọn àyè tó wà, wàá mọ̀ pé àgbàlagbà tó tó àgbà bíi tiwọn tó ní àyà tó lè sọrú ọ̀pọ̀ láyé. Ẹnì kejì tí mo tún mọ̀ pé tún sọ irú tí wọ́n sọ, òun ni bàbá wa Dr. Saka Balógun, tí wọ́n jọ jágbàlagbà kan náà. Ẹ sì rí i pé contemporary ni wọ́n, ẹ rí i pé ìṣesí kan náà ló wà lára wọn. Ẹ wo bàbá wa Oyèdòkun gbà táwọn náà tún sọ̀rọ̀ ní ìsìn, àwọn tí wọ́n train ẹ̀yìn gbà yẹn lé sa o.
Hayyakumullah.
Torí pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mo wí nísìn, wọ́n jọra wọn púpọ̀ níbi ká láyà, ká lè sòdodo, ká sì sojú abẹ́ǹkò. Ẹ wá wo ńjọ́ náà, n tó ṣe mí léèmọ̀ jù níjọ́ náà, gbà tí bàbá sọ̀rọ̀ tán tí wọ́n jókòó, àwọn èèyàn ńláńlá wọn bẹ̀rẹ̀ sí ní dìde láti nínú mọ́sálásí wá kí bàbá. Wọ́n wá introduce ara wọn, àwọn ọmọ Ògbómọ̀ṣọ́: èmi ni lágbájá ọmọ lágbájá, ẹ kọ́ mi ní kíláàsì báyìí. Èmi ni lágbájá ọmọ làkàṣègbè, ẹ kọ́ mi ní kíláàsì báyìí. Ṣe wá rí àwọn tí wọ́n wá ń jáde, tí wọ́n introduce ara wọn sí bàbá, tí wọ́n ń kí bàbá yìí, ṣe hàn pé ẹgbẹ́ mi ni bàbá jókòó lórí mímbà lájọ jókòó, ó jẹ́ kí n ríran rí gbogbo ohun tí mò ń wí yìí dáadáa. Arínú wọn tó jẹ́ chief of staff to the state governor, arínú wọn tó jẹ́ commissioner àti former àti present, arínú wọn tó ti di àwọn ipò ńláńlá mú, ipò ńláńlá mú àti ipò òṣèlú àti àwọn tí wọ́n ti ṣòwò, tí wọ́n ti jèrè, tí wọ́n ti làmìlaka nú ayé. Kódà àwọn míì tẹ́ ẹ̀ ní mọ̀ pé bàbá yìí nípa nú sẹ̀mí wọn, àṣé bàbá nípa. Arínú wọn tó tún wá bá mi lẹ́yìn tí bàbá lọ tán pé ha, bàbá ò kọ́ èmi ń tèmi o, èmi ò lọ sí skul tí bàbá ti kọ́ mọ́ o, ṣùgbọ́n àwọn tí bàbá kọ́ ṣe àwọn láǹfààní. Mo rò pé tí yé nìsín, ẹ wá wo bá àǹfààní yẹn ṣe ń lọ. Ló fà á irú ìjòkólẹ̀ yìí tí wọ́n bá wá pèèyàn síbẹ̀ pé kéèyàn wá ṣe wáàsí, tí wọ́n tún wá fún yàn topic, ìtumọ̀ ẹ̀ ni pé tó o bá mọ bàbá yìí, tó o bá mọ̀, jẹ́ á mọ̀. Tí bàbá yìí bá nípa ń lu yín, jẹ́ á mọ̀. Tí bàbá yìí ò bá ní, jẹ́ á mọ̀. Tá a bá wá débi lẹ́ni, tá a bá fọwọ́ boore tí bàbá yìí ṣe f'Ògbómọ̀ṣọ́ mọ́lẹ̀, àmóore nu.
Hayyakumullah.
Béèyàn ò bá sì mọ oore, Ọlọ́run náà kì í mọ̀ fún yàn. Ṣe rí aya kan náà, Al-Qur'an, Suratu Yasin, má ti já nǹkan kan.
Hayyakumullah.
Ọlọ́run ní inna nahnu nuhyil maut wa naktubu ma qaddamu Wa atharahum wa kulla shay'in ahsaynahu fi imamin mubin. Ọba àlekè ọlá ó fi kinní kan rinlẹ̀ ń bì, ó pè é ní atharahum, wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà láyé, gbogbo àná làkúkú mọ̀ páàkú, ẹni tí ò ní kú nù wa ò sí. Ẹ bàbá wo Yédòkun nísìn pé tí wọ́n bá ń sọ pé ta ni ikú kàn láàárín àwọn táwọn jọjọ́ rẹ̀ alájọṣe, táwọn jọ di ẹ̀ ń táwọn dànù ayé, gbogbo wọn ti lọ tán, àwọn nìkan làwọn ṣẹ́kù.
Allah.
Tán bá wá sọ pé ta ni ikú kan nú àwọn, kò ní ìdí kọ́ wà mọ́, àwọn náà ni ikú kan. Ṣe rí ní táwọn sọ yẹn, wọ́n sọ gẹ́gẹ́ bí ẹni tó ní iman, ṣùgbọ́n nú àwa tá a wà ń bí, ta ni ikú kan? Ṣe ní torí pé ọjọ́ orí kọ́ ni kú, àgbà kọ́ ni kú, kò sẹ́ni tọ́lọ́run ò lè mú lọ lásìkò tó bá wù. Ẹ wá wo nǹkan, ṣe rí ikú tá a fẹ́ kú yẹn kọ́ ni problem. Kódà ẹni tó fẹ́ kú, the only thing tó kan òun ni pé ibo ló fẹ́ dé sí lálùkì, àmọ́ ní tó kàn nìyẹn. Àyè bẹ́ẹ̀ kọ́ lòun ṣe gbọ́dọ̀ máa ṣe dáadáa. Ṣùgbọ́n tó kan àwa táwa wà láyé tá àti ìkú, òun ni pé nígbà tá a bá kú tán, kí ló fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn ikú wa? Ìyẹn ni àtharahum. Ẹ wá wò, ṣe rí n tó bá ń ṣẹlẹ̀ lẹ́yìn ikú yẹn náà, nígbà míì àwọn àáfàá máa rí ẹ̀rí tó lálàáfíà mú wá tí wọ́n á fi link ẹ̀ mọ́ pé ó ṣeé ṣe kírú nǹkan báyìí máa ṣẹlẹ̀ sẹ́ni yìí lálìkí àmọ́. Now, n tá à ń pè ní àṣàrù nìyẹn, orí pa tó kù fílẹ̀. Ẹ wá wò, bàbá wa yìí ti wá lọ látìgbà tí wọ́n ti lọ. Ẹ wo orí pa tán fi lẹ̀, orí pa yìí dáa àbí ọ̀dà?
Alhamdulillah.
Orí pa yìí dáa àbí ọ̀dà?
Alhamdulillah.
Eléyìí ṣe é tọrọ àbí ò ṣe é tọrọ?
Alhamdulillah.
Tá bá sọ pé èèyàn ráyé wá pẹ̀lú ìjókòó tá à ń wò ńlẹ̀ yìí àtoríṣiríṣi nǹkan tá à ń rí, bàbá Adépọ̀jù ráyé wá.
Alhamdulillah.
Ẹ o, bàbá Adépọ̀jù rí ayé wa dáadáa, wọ́n lo ìṣẹ̀mí tó dáa, àtúbọ̀tán wọn sì dáa. Àsáàrù là ń wò yìí, àpẹẹrẹ ẹ̀ ni. Tó o bá mọ ẹnìkankan mọ́ nínú ohun tí bàbá yìí fi ilẹ̀ lọ, ah, Malam Yusuf Adépọ̀jù ló jókòó yìí.
Tó.
Ọmọ nu bá a bá rí mọ́kọ́.
Alhamdulillah.
Ìwọ náà gbọ́mọ rẹ síta, ká gbé Malam Yusuf sẹ́gbẹ̀ẹ́ sójọra wọn. Wo ohun tí Málàmù ń wí, wo ohun táwọn míì ń wí, wo bí Málàmù ṣe dúró, wo báwọn míì ṣe dúró, wo bí tí Málàmù ń pèpè sí, wo bí táwọn míì ń pèpè sí, wo àtúnṣe tí Málàmù ń ṣe, wo ìbàjẹ́ tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń ṣe. Ló fi mọ̀ ṣé bàbá ìráyé wà bí ọ̀ráyé wa. Ẹ wo nǹkan ẹlẹ́ẹ̀kejì tẹ́mi àti bàbá fi jókòó tó fẹ́ líìdì mi sí kí n sọ àwọn tí mo fẹ́ kà jáde yìí nípa bàbá. Mo rò pé ti yẹ tribute tèmi nìyẹn o, mi rò pé wáàsí gan ni mò ń ṣe dáì pé tribute ni. Ṣé tribute ni àbí ẹ tò síbi tó bá jọ ṣáà wà papọ̀. Ẹ wo nǹkan yẹn kejì tèmi àti bàbá tá a tún jọ jókòó, òun níjọ́ tèmi náà wò pé àà ká má ya abara móore jẹ, yìnyínyìnyín kẹ́ni lè ṣe mí tí bàbá wa tù ẹ́ la fi ń san.
Hayyakumullah.
Àròwò náà ó ti gbọ́ Yorùbá Ògbómọ̀ṣọ́ tó nǹkan.
Hayyakumullah.
Ọmọ Abẹ́òkúta ni, ọmọ kí omi ni, ṣùgbọ́n ó ti gbọ́ èdè wa l'Ógbómọ̀ṣọ́.
Àwa náà gbọ́ l'Abẹ́òkúta díẹ̀.
Sọ ma pé mo gbé Abẹ́òkúta, ó lè fèèyàn fọ́nbó.
Hayyakumullah.
Now, ṣé àwa papọ̀, àwa gbéra wa látògbómọ̀ṣọ́, àwa kí bàbá. Èmi àti bàbá wa jókòó, wọ́n ti kọ́kọ́ àdírẹ́sì gbogbo wa, àwa tá a wá, lẹ́yìn tí wọ́n sọ oríṣiríṣi ìtàn. Tó o bá fẹ́ gbọ́ àwọn ìtàn tó ṣe pé kó o tó rí ẹni bá ẹ sọ, wàá rìn jìnnà, Málàmù ni àbí bàbá wa Adépọ̀jù yìí ni. Wọ́n ti kọ́kọ́ sọ àwọn ìtàn oríṣiríṣi. Lẹ́yìn tí wọ́n sọ ìtàn fún wa tán, wọ́n sọ ìtàn Ògbómọ̀ṣọ́ ní gbogbo ah, mo wá ń bèrè pé ṣé mi gan lọmọ Ògbómọ̀ṣọ́ ni àbí bàbá sọtí ẹdínsìn. Lẹ́yìn tí wọ́n yanjú gbogbo ẹ̀ tán, gbogbo àwọn jàmáà wa jáde, ó ku èmi wọn nìkan. Á lójú ìṣẹ́jú 5 náà lọ, ṣùgbọ́n ìṣẹ́jú 5 tá a jọ lò yẹn, impact tó ní nínú ìṣẹ̀mí mi látijọ́ náà kò ṣeé gbàgbé láéláé.
Allah.
Kò ju ìṣẹ́jú 5 náà lọ. Lẹ́yìn tí wọ́n sọ tán náà bá ní, "Imam, ẹ lọ ṣàlẹ̀, ẹ lọ jẹun." Kò ju ìṣẹ́jú 5 lọ. Nígbà tí wọ́n sì sọ tán, wọ́n béèrè, wọ́n ní kí ni mo fẹ́ sọ? Mo ní mi láì díà ju kí n máa lọ ronú sí tẹ́ ẹ wí lọ.
Mo ní mi ní idea kankan tí mo lè mú wá, mi l'opinion ju wọn bá ń tẹ́ ẹ sọ yìí. Kẹ́mi kàn lọ lé, kí n lọ digest yẹ, kí n internalize yẹ, kí n dẹ̀ implement yẹ, kò ju bẹ́ẹ̀ lọ. Ẹ wá wò ṣe rí látijọ́ náà tí mo ti kúrò lọ́dọ̀ wọn, àwọn tí wọ́n sọ yẹn, ó jẹ́ ká adjust a lot of strategy, ó dẹ̀ jẹ́ ká máa rọ́nà lọ tó pọ̀ níbi tí ìwọ ò ti mọ irú téèyàn máa sọ fọmọ ọlọ́mọ. Ṣe é ráwọn ọ̀rọ̀ tí bàbá sọ ń jọ́ náà, àwọn ọ̀rọ̀ tó ṣe pé ẹni tó bá fẹ́ tún nǹkan ṣe kò gbọ́dọ̀ sọ ń gbangba ni. Kò tí ì yé ní ìsìn.
Àgbọ́yé.
Ẹ o, níjọ́ náà ni bàbá sọ yí pé nígbà wọn fẹ́ bẹ̀rẹ̀, wọ́n dárúkọ ara wọn bí ìgbà tí mi mọ̀ wọ́n rí. Ṣe mọ̀, wọ́n kọ́kọ́ introduce ara wọn. Lẹ́yìn introduction, wọ́n wá sọ pé ọmọ ọdún mélòó ni èmi. Wọ́n béèrè èjì mi, mo wá sọ fún wọn. Àwọn náà wá sọ èjì wọn. Ẹ̀ ah, mo ní ó fẹ́ẹ́ pín tèmi sọ́nà mẹ́ta o, ó fẹ́ẹ́ dàbí. Now, nígbà wọ́n sọ èjì wọn tán, wọ́n láwọn sọ yẹn fún mi kí n lè mọ̀ pé n táwọn fẹ́ sọ yìí, àwọn mọ̀ ọ́ jù mí lọ. Lẹ́yìn yẹn, wọ́n wá sọ àwọn oríṣi nǹkan mẹ́ta tó ti ṣẹlẹ̀ sí wọn rí láyé. Wọ́n ló pọ̀ jù bẹ́ẹ̀ lọ, wọ́n mú mẹ́ta yẹn wá tó jọ ọrùn tó ń ṣẹlẹ̀ sí mi náà. Lẹ́yìn tí wọ́n sọ tán, wọ́n kàn mú wá ní one, two, three. Lẹ́yìn yẹn, wọ́n wá ní ìgbà tẹ́lẹ̀ ìṣẹ̀lẹ̀ ń táwọn ṣe ni, ìgbà tẹ́lẹ̀ ìṣẹ̀lẹ̀ ń táwọn ṣe ni, ìgbà tẹ́lẹ̀ ìṣẹ̀lẹ̀ ń táwọn ṣe ni. Ìmáàmù, kí ló fẹ́ sọ? Ìmáàmù, kí ló fẹ́ sọ? Mo ní mi ní nǹkan kan tí mo fẹ́ sọ ju kí n lọ ronú sí tẹ́ wí yìí lọ, kí n mo yẹ sòyìnbó náà njọ́ náà nìyẹn, kí n internalize yẹ, kí n dẹ̀ lọ implement yẹ. Simple. Bàbá ní ẹ máa lọ sàlẹ̀, ẹ lọ jẹun, ẹ lọ jẹun. Èmi yìí sì jẹun ń ta ìfẹ́ mọ́rún tó fi ṣe, ṣùgbọ́n bàbá ti ṣe tó dáa jù njọ́ náà ju kí n má jẹun lọ.
Allah.
Mo wá bọ́ láwà nílẹ̀, àwa tẹ́pa àtẹ́pa agbádá, àwa jẹ àmàlà tó dáa. Ọlọ́run kọ́ máa ṣàbọ̀ àforíjì wọn.
Àmín.
Mo wá fẹ́ sọ observation mi nípa àwọn tí mo rí lára wọn níwọ̀nba ọjọ́ 2 tá a jọ fi sọ̀rọ̀ àtàwọn nǹkan míì tí mo gbọ́. Mo rí i pé bàbá wa yìí, olùpayà Ọlọ́run púpọ̀ ni wọ́n. Nínú tá a lè fi ròyìn bàbá, òun ni àtẹ́kùà. Àwọn definitions táwọn àfáà fún tẹ́kùà wá pọ̀. Ìgbà tí mò ń palẹ̀ mọ́ lecture yìí, mo wá rí definition kan tó jọ irú tí mo rí lára bàbá. Ẹni tó mú definition yẹn wá, òun ni Ali ibn Abi Talib radiyallahu ta'ala anhu. Nígbà tó ń fẹ́ júwe ìta ń pè ní bẹ̀rù Ọlọ́run, mo wá rí i pé ó jọ bí mo ṣe mọ bàbá àti tí mo gbọ́n pa wọn. Ó ní alkhawfu minal jalil, kéèyàn máa bẹ̀rù Ọlọ́run tó gbọ̀ngbọ̀n, ọba tó tóbi, ì máa bẹ̀rù ẹ̀ ń gbogbo gbà láì bẹ̀rù nǹkan míì, ó wà lára bàbá. Wal amalu bitenzil, kéèyàn máa fi gbogbo ohun tí bẹnu alukurani tó lọ ń sọ̀kalẹ̀ láti sánmọ̀ wálé ayé, kéèyàn máa fi lo ìṣẹ̀mí ẹ̀, mo rí i pé ń bẹ lára bàbá. Wal-qana'atu bil-qalil, kéèyàn sì ní ìtẹ́lọ́rùn pẹ̀lú wọn bá ń tọ́lọ̀ fún láì wo tẹlòmíì pé tí n bá gba tẹ́lẹ̀ ìkún tèmi, àbí tó bá ṣe pé ipò tẹ́ni ìwé mi mo wà ń bẹ̀. Bàbá yìí rò bẹ́ẹ̀ ẹ́. Wal-qana'atu bil-qalil, bàbá jẹ́ni tó nítẹ́lọ́rùn pẹ̀lú wọn bá ń tọ́lọ̀ ń ṣe fún wọn. Wal-isti'dad li yawmil rahil, àti ìmáa fojoojúmọ́ palẹ̀ mọ́ pé ibo ni màá dé síwájú Ọlọ́run. Mo rí àwọn nǹkan yìí lára bàbá Adépọ̀jù púpọ̀. Now, ṣé mo bá rí lára wọn, wọ́n fi lo ìṣẹ̀mí. Nígbà wọn wá lọ ní ìsìn, a rí àpẹẹrẹ lára àwọn ọmọ wọn àbá rí.
Àrí.
Bọ̀dá kan làwọn jókòó kalẹ̀ síbẹ̀ ń bọ̀dá Táfíkì.
Taofik.
Abẹ́ẹ̀rí, Allah Akbar.
Allahu Akbar.
Èyí tí mo tún mọ̀ dáadáa ní bọ̀dá yìí, àwọn náà níjàngbọ̀n díẹ̀ báyìí. Bọ̀dá Mubarak, àwọn náà wọ́n lè ẹ wá rí líle tí wọ́n lè yẹn, wọ́n lè síbi ń tọ́ dáa. Ẹlòmíà máa lè síbi aburú. Àti bọ̀dá Muyideen nìyí náà. Ẹ o, ẹ wo nǹkan, ẹ wo ohun tí bàbá fi lẹ̀, ntí àwọn náà ń ṣe lórí ìṣẹ̀mí wọn pẹ̀lú ìtumọ̀ payà Ọlọ́run tá a wí nísìn. Ẹ rí lára ọmọ àbẹ́ rí ẹ o, sórí ní tá a rí lára ọmọ bàbá yìí, ìwọ náà máa múra tí wọ́n rí lára ọmọ rẹ̀ ń gbọ́ bá lọ. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì nínú tí mo rí lára bàbá dáadáa, òun ni alqanaa. Bàbá yìí ní tẹ́lọ́rùn pọ̀. Ẹ wo nǹkan, Àwọn contemporaries wọn míì dáadáa láwọn ibi tí bàbá ti ṣiṣẹ́, èyí ò gbọ́dọ̀ sọ pé ilé tí bàbá kọ́ náà ni làwọn málàmú ṣáà ń renovate náà tó ń gbálẹ́gbẹ̀ẹ́, wọ́n tún lọ ṣe kínní POP kan síbì kan, wọ́n tún ṣe kínní kan síbì kan pé ah, ṣé ládùúrú bí bàbá yìí ṣe ti ṣiṣẹ́ tó, ẹlòmíì kò ṣe ju bọ́ọ̀dù alálàájì ọdún kan náà lọ o, kò jù bẹ́ẹ̀ lọ o. Ah, ayé ò sinmi mọ́. Mo rò pé tí ẹ ní ìsìn, ẹ wá wo bàbá, ẹ wo iye ọdún tí wọ́n fi ṣe, ẹ wo iye ọdún tó fi ṣiṣẹ́ ìjọba. Wọ́n ní access sówó ìjọba, wọ́n ní access sí dúkìá ìjọba, wọ́n ní access sọ́pọ̀lọpọ̀ ń tó pọ̀, ṣùgbọ́n wọ́n sọ pé wọ́n bá ń tó kà wọ́n ń bẹ̀ làwọn ò mú wọn sì mú jù bẹ́ẹ̀ lọ tán fi jáde láyé.
Allah.
Àbí wọ́n bá mú jù bẹ́ẹ̀ lọ ni kò ní jẹ́ irú ilé ni wọ́n kọ́ irú ilé yẹn. Mo débẹ̀ ńjọ́ náà, mo ní ṣe bàbá Adépọ̀jù tẹ́ ń ròyìn yẹn náà kò ṣeé wí ìta ni o, pé ṣe lé wọn náà ni. Mo sì ta ò dá sọ́lọ̀ pé àṣerú àwọn èèyàn tán rí báyìí tó kù.
Allah.
Àwa wo àwọn ọmọ wọn náà pé a ṣé bẹ́ẹ̀ ṣe tọ́ wọn náà ní. A ṣe pé owó àláàlí ni bàbá fi tọ́ àwọn ọmọ, kì í ṣe pé àwọn ọmọ yìí lọ léèwé tẹ́lòmíì náà lọ́fà. Níbo ni bàbá òtí ẹ̀ ti rówó rán wọn léèwé ìlú èbó pé wá lọ school ní Manchester? Ibo ni bàbá ti fẹ́ rí? Wá lọ school lamẹ́ríkà, ibo náà ti fẹ́ rí? Kò síbi tán ti fẹ́ rí irú resources yẹn. Ṣùgbọ́n nítorí pé àláàlí lowó yẹn, ibi ìtẹ́lọ́rùn ló ti jáde. Ta lẹni náà nù wọn tí ó yọ sí Amẹ́ríkà lónìí tí wọ́n sọ pé ò lè wọlé? Èèbó lẹ́ni wọ́n sọ ní àbí gbajúmọ̀ ni wọn ò ní làákàyè lọ́sọnù ní àbọ̀rọ̀ ni wọn lágbèkalẹ̀. Ta láyé ń gbọ́jù lẹ́ni tí ì bá sọmọ Adépọ̀jù?
Allah.
Tó bá wá rí bẹ́ẹ̀, khudhil qana'ata an dunyaka warda bihi.
خذ القناعة دنياك وارض به.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin ẹnìkan lórí bá bó ṣe rí tá à ń ròyìn ẹ̀ yìí, ìwọ náà ó èyí ṣe é mú tẹ́ lọ́rùn lára bàbá Adépọ̀jù kó o sì yọnu sí wọn bá ń tọ́lọ́ ń bá ṣe fún ẹ.
خذ القناعة عن دنياك وارض به.
Àrówó náà à ń lọ pẹran súná lé lọ bòmíì.
لو لم يكن لك إلا راحة البدن. لو لم يكن لك إلا راحة البدن.
Bàbá wa Adépọ̀jù, ẹ mọ nǹkan tí mo rí tí ìtẹ́lọ́rùn tí wọ́n nínú ìṣẹ̀mí wọn tó ṣe fún wọn, ọkàn wọn balẹ̀. Ah! Ṣe rí njọ́ tí mo wá yẹn, mo wá rí bàbá wa jókòó lórí àga wọn, wọ́n ń sọ̀rọ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Ẹ rí i pé kò sí hílàhílo, kò sí ń bọ̀ lókè ń bọ̀ nsàlẹ̀. Ńgbà wọn ò gbowó báńkì, wọn ò gbà lónìí ń bì kankan máa ronú pé bò ó lásán nǹkan ní nǹkan. EFCC ọ̀ máa wá wọn, ICPC ò dà wọ́n láàmú. Tó ń ti bí wọ́n ṣe bá ìjọba ṣe tó, ọkàn wọn balẹ̀. Tíwọ náà bá ń fẹ́ fọkàn balẹ̀ láyé, nítẹ̀lọ́rùn kó o sì yọnu sí wọn bá ń tọ́lọ́ ń bá ṣe fún ẹ.
وانظر لما ملك الدنيا بأجمعها.
Ah, ìwọ yìí ṣe é wo àwọn tí wọ́n fi gbogbo ilé ayé kú ọrọ̀ jọ, táwọn tó ṣe pé access àwọn oníṣòwò ìjọba àti dúkìá ìjọba, wọ́n fi kó gbogbo ọrọ̀ ayé jọ ní wò wọ́n.
هل رأى منها بغير
Òtò ní wàlkáfà ní. Ó kù 5 minutes.
هل رأى منها بغير القطن والكفن.
7. Èwo ló kù ò láyé nù wọn níjọ́ tí ó lọ tó wá mú ju kọ́tìnì tá a fi sín lọ, àtàṣọ tá a fi sín àti pákó tá a fi sín, ṣó mú jù bẹ́ẹ̀ náà lọ́nù gbogbo tó kó?
وانظر لما ملك الدنيا بأجمعها.
Torí bẹ́ẹ̀, bàbá wa Adépọ̀jù nígbà tí ń lọ, àwọn náà ò mú jù bẹ́ẹ̀ lọ. Kọ́tìnì tá a fi sín àti pákó náà ni a sì rì wọ́n mọ́nú lẹ̀. Mo wà ń bẹ̀ njẹ́ ni mo rò pé wọ́n lọ́n bàbá tó bá mi sọ̀rọ̀ ń jè ló lọ́ lọ yìí.
هل رأى منها بغير القطن والكفن.
Àbá tí wọn náà bá kójú bẹ́ẹ̀ lọ, a lè fún ọdún tá a fún bàbá ń lọ.
Allah.
Wọn èè fún ìyànjú bá náà lọ. Torí bẹ́ẹ̀ ló ṣe mí ẹ lọ́nà tó dáa kátùbọ̀tán rẹ lè dáa. Mo ti sọ méjì tí mo mọ̀ ń pa wọn. Ṣe rí ẹlẹ́kẹ̀ẹ́ta, òun ni kásìrọ̀tù dùn. Bàbá máa ṣàdúrà tó pọ̀, kán tó sọ̀rọ̀ méjì, àdúrà mẹ́ta. Tán bá máa fi sọ̀rọ̀ méjì, àdúrà bíi márùn, àdúrà máa wò pé wọ Ọlọ́run, ṣé bàbá tó máa wọnú ẹ̀mí ni?
Ṣe é rí téèyàn bá wà níwájú bàbá Adépọ̀jù tí wọ́n bá sọ̀rọ̀ ní 20 ìṣẹ́jú tó wá láǹfààní àti mú tẹ̀sùbá àdáni tó ṣe pé n tó fẹ́ fi tẹ̀sùbá yẹn kà ní pé mo fẹ́ ka iye àdúrà tí wọ́n ṣe. Wàá exhaust tẹ̀sùbá lákọ̀ọ́kọ́, á go round, wàá tuntun bẹ̀rẹ̀. Ìgbà tó bá yá wàá lose count tó rọ́wọ́ àwọn máa rú ẹ̀, wàá padà gbé tẹ̀sùbá lẹ̀.
Allah.
Èèyàn ò lè máa ṣàdúrà bẹ́ẹ̀ káyé àwọn ọmọ rẹ̀ ọmọ dà. Ah, mo gbádùn àwọn àdúrà tí bàbá ṣe fún mi. Ah, mo gbádùn ẹ̀ púpọ̀, mo gbádùn ẹ̀ púpọ̀, torí tí n bá rántí mo tún máa ń wo ni pé wọ́n Ọlọ́run ṣé rán àwọn bàbá báyìí tó kù láyé. Ah, Yorùbá sọ pé igi tó bá tọ́ kì í pẹ́ ń gbọ́dọ̀ wọ́n pẹ́ díẹ̀ náà bẹ̀ tó yẹ kán tó pẹ́ díẹ̀ sí àkànlé sọ pé Ọlọ́run ò ṣe ni.
Allah. Alhamdulillah.
Torí pé ai, omi èsì pẹ́ sójú èmi náà, mo sì rí pójú málàm náà ti pọ́n.
Hiyakumullah.
Àfààní látẹ̀s alánà bonaya ádámà hajatan.
La tasalanna bunayya Adama hajatan.
Ẹ gbọ́ dáadáa, ẹ gbọ́ tí mo fẹ́ wí kó clear dáadáa.
La tasalanna bunayya Adama hajatan.
Mo rọ gbogbo àwa náà tá a kù láyé nínú tó jẹ́ kí gbèsè ayé tí bàbá wa Adépọ̀jù tí wọ́n lò nínú tó jẹ́ kó dáa. Táyé àwọn ọmọ wọn náà ò sì bàjẹ́, táwọn ọmọ náà ń lo ìṣẹ̀mí tó nítumọ̀ lẹ́yìn tí bàbá lọ tán. Kò sí tó fà á. Gbogbo ọjọ́ tí bàbá ń ṣàdúrà tèmi ń wí yìí o, èmi ò rí kọ́ sọ̀sọ́kùsọ.
La tasalanna bunayya Adama hajatan.
Bàbá Adépọ̀jù ní máa ṣàdúrà ní ìsìn kọ́ máa sọ pé bíríbírí táyọ̀ ọkọ̀ ń yí, gbẹ̀dùgbẹ̀dù táyọ̀ ọkọ̀ ń mì, ọ̀rá làá fi ń di búrẹ́dì, aago 12 lọmọlẹ́sìn ní jáde, tú àbàrà kínní kan ṣe báyìí, èmi ò gbọ́ rí.
La tasalanna bunayya Adama hajatan.
Máa gbọ́ gbogbo yẹjú wa tó ń fi nǹkan kan ba ẹnu tó rò pé òfin ṣàdúrà. Báyé rẹ bá bàjẹ́ tán lálùkì àmọ́ gbogbo àwọn ọmọ tó fi ayé wọn lè rí bí ayé àwọn málàm.
Wasal alladhi abwabuhu la tuhjabu.
Wasali lẹ́dí abọ́wàbòhò làtúnjábù. Bàbá wa Adépọ̀jù Ọlọ́run ni wọ́n máa pè. Wọ́n tún wá láwọn àyà kan tí wọ́n máa kà lè. Malam ẹ gbádùn gan o.
Yakumullah.
Abájọ wọ́n wá lé Malam lé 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 wọ́n sà sà sà. Ṣe rí kì í ṣe gbogbo àwa tá a wà láyé tá àti ìkú ni wọn àti ìpa Ọlọ́run ní ọ̀pá wa o. Kọ́dà àwọn kan tó pa wá mọ́jú lónìí.
Bẹ́ẹ̀ni, kódà wọ́n pa wá lọ́wọ́lọ́wọ́ báyìí.
Àwọn kan pa wá lọ́wọ́ báyìí tí wọ́n mísẹ́rẹ́ lọ́wọ́ tí wọ́n dákọ̀ wa. Ẹnìkan jọ kan ní tá a bá mọ́kọ ìmọ̀ ìyá ìmọ̀mọ̀ Ògbómọ̀ṣọ́ á pa, mo sì dákọ̀ mọ́ mi.
Orí mímbàrí.
Lórí mímbàrí mo ti sọ.
La tasalanna bunayya Adama hajatan.
Mo ní báwo lè ra ààrẹ láàmú pọ́sẹ̀ mọ́ wá káàkiri èbí mi mọ́ mi bí ó dòó kọ wọn ni.
Wasal alladhi abwabuhu la tuhjabu.
Arúgbó náà. Wasali lẹ́dí àbẹ̀wò àbòhò làtúnjábù. Àrò.
Wasal alladhi
Ó ti tó bá náà. Wọ́n ti ń bá wa wo aago.
La tuhjabu.
Àfà tó o bá fẹ́ béèrè oore ọba àlékè ọlátìlẹ̀kùn rẹ̀ yìí tì lásìkò kan là á máa béèrè lọ́wọ́ ẹ̀. Gbogbo nǹkan míì tá a máa béèrè lọ́wọ́ ẹ̀ yẹn ò lè rí. Nítorí pé bàbá Adépọ̀jù ò béèrè oore lọ́dọ̀ nǹkan míì lórí àwọn ọmọ rẹ̀ àtàlámọ̀rí wọn, òun láyé wọn fi rí báyìí o. Gbogbo ìwọ náà tó kú ń bẹ̀ kú ń bẹ̀ káyé rẹ̀ má bàa bàjẹ́.
Allahu
Àfà nínú tí mo tún rí lára bàbá níwọ̀nba àjọṣepọ̀ tí ò jujọ́ méjì náà lọ tá a jọ fi jókòó, òun ni sílátò rahim. Bàbá ń da ẹbí pọ̀.
Hiyakumullah.
Ẹ wo nǹkan ṣe àríjọ́ tá a wádọ̀ wọn yẹn, tí kì bá ṣe pẹ́ni tó kó ẹbí mọ́ra, wọn ò lè rírú èèyàn àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn kó jọ nírú àsìkò yẹn, wọn ò lè rí. À ń débẹ̀ lẹ́ẹ̀kan náà báyìí, málàmú mú wa gòkè báyìí, àdọ́dọ̀ bàbá báyìí, kò tí ì jù ṣẹ́jú 5 lọ, kálukú sì ń wọlé. Ah, bàbá ẹ kú àlejò, kálukú ń wọlé, bàbá ẹ kú àlejò. Ah, ṣe àwọn eléyìí ṣiṣẹ́ ni wọn lọ bí iṣẹ́ nítorí àárín ọ̀sẹ̀ làwọn tó wá já àárọ̀. Àwa rí nù wọn ìtójó ṣiṣẹ́ ìjọba tó sáré wá tó padà sọ́fíìsì, a rí nù wọn èyí tó ń ṣòwò tó sáré wá tó padà. Aṣáà oríṣiríṣi oríṣiríṣi, àrí arúgbó, arómidan, arágbàlagbà, arọ́mẹ́kẹ́, kò sírú kátígórì èèyàn tó ń sọ pé òun wá tó ní rí. Ó túmọ̀ sí pé bàbá yìí nígbà tí ń bẹ láyé ó da ẹbí pọ̀.
Ẹ wá wò nísìn, bọ́dẹ pípọ̀ bí ọ̀dẹ pípọ̀, bóun ni wọn náà wò yìí, wẹnu lẹ̀kọ́ wẹnu ọkọ́.
Allah.
Àwọn màmá kan nu, àbúrò bàbá mi, àbúrò bàbá mi, ẹ wojú wọn dáadáa. Wọ́n jọ, ẹ bá ti wò wọ́n, malam, ẹ bá ti wò wọ́n dáadáa, ẹ rí i pé àwọn àti bàbá Adépọ̀jù wọ́n jọra. Bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ ńkọ́, ẹ bá wọn ní àbí bíi photocopy. Níta ń wí nìyẹn, bàbá da ẹbí pọ̀ dáadáa nígbà tí wọ́n ń bẹ láyé. Ẹ wá wo nǹkan inú tí ò jẹ́ kí ìyà jẹ yín rèé o, tí ìyà fi máa jẹ ẹlòmíì. Ẹ jẹ́ n kàdíìsì yìí.
Hayyakumullah.
Anabi sọ pé ma min dhanbin ajdaru an yu'ajjila Allahu li sahibil uqubata fi dunya ẹ máa ma yadakhiru lahu fil akhirah min al-baghi wa qati'ati rahim, rawahu Tirmidhi. Anabi ní tẹ́ ẹ bá rẹ́ni tí ìyà bá jẹ pin láyé tó tún dàlùkẹ́ àmọ̀ tí ọ̀bọ nú yà, nǹkan méjì ló ṣe. Ẹni tí ìyà jẹ pin láyé tó wá tó dàlùkẹ́ àmọ̀ tí wọ́n tún ní ìyà rẹ̀ tó tún rí jẹ dáadáa, nǹkan méjì ló ṣe. Àkọ́kọ́, albagiyu, ọlọ́tẹ̀ ni. Ẹ gbọ́, ẹ̀yin tẹ́ wà ń di ọ̀tẹ̀, ẹ jìyà kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ òpònú yà, dẹ́ndẹ́dẹ́ndẹ́ yà, ẹ jẹ kó ń di ọ̀tẹ̀. Ó dáa nísìnyí, àwọn tó málámù tó ń dìtẹ̀ ẹ̀ ní, ẹ wo bẹ́ẹ̀ yẹn ṣe fine.
Hayyakumullah.
Ẹ wo bàtà, ó dúró déédéé.
Dúró.
Ẹ wo fìlà, ẹ wo iṣẹ́ tí wọ́n ṣe sínú aṣọ yẹn, ó tún bá fìlà mu. Ẹ wo aago, ẹ wo kọ́lọ̀ aago bó ṣe bá kọ́lọ̀ bàtà mu. Ẹni tí wọ́n ń dìtẹ̀ ẹ̀ nìyẹn, ìwọ sì ń wọ ìyá ọ̀bá bàbá tán. Ó jáde sáàárín àwọn èèyàn, ó tún jọ wèrè tẹ́sẹ̀tẹ́sẹ̀. Ah, àfà, ah, ẹ wo nǹkan, ah, ẹ wo nǹkan, ẹ wo lélọ̀ọ́kàn ilé nu, ìwọ náà gbélé yín ta. Compare and contrast. Ọlọ́run ní wọ́n rò pé tí ẹ báyìí nísìn alibagi bẹ́ẹ̀yàn bá ti jẹ́ ni tí ń dìtẹ̀ láyé, ẹ o láyé lálìkí àmọ́ yóò jìyà. Ẹlẹ́ẹ̀kejì òun ni qati'atu rahim. Gbogbo ẹni tí ó bá ti da ẹbí, ìyẹn jẹ́ kọ́kàn wa balẹ̀ pé á ìtọ́kùn ní kákan máa bẹ lọ́hùn, nítorí pé àrà tó bá wọ Ọlọ́run ní máa dá láàfin máa bẹ̀. Ṣùgbọ́n tó bá ṣe pé níwọ̀n bá ń tà mọ́ ń pa bàbá Adépọ̀jù ni, yọ wọ àlùjánnà láì ṣèṣirò iṣẹ́.
Allah.
Ẹ o yọ wọ láì ṣèṣirò iṣẹ́. Ṣe é rí arówó náà jẹ́ ń wí ẹyọ kan ìṣe ká máa lọ Ògbómọ̀ṣọ́.
Hayyakumullah.
Lára tí mo rí lára bàbá òun ni àrídọ́ bilqada'i wal qadar. Àrídọ́ bilqada'i. Gbogbo tí n bá sọ ń pa bàbá yìí, tí wọ́n bá rí i pé kò rí bẹ́ẹ̀, o ò mọ̀ wọ́n ni, o ò mọ̀ wọ́n ni, torí kò nílò kó o pẹ́ pẹ̀lú èèyàn kó o tó mọ wọ́ọ̀tì ẹ̀. Mo rò pé ti yé ìsìn bàbá yìí, wọ́n jẹ́ ni tí wọ́n yọnu pọ̀ sí ntọ́lọ́mùbá kọ ní kádàrà. Wọ́n yìí sì bá Ọlọ́run du stiarin lórí ní tó bá fẹ́ ṣe. Ṣẹ́rí ńjọ́ náà, ńjọ́ tí mo wálé yẹn, èmi mo exercise fear lórí wàhálà oríṣiríṣi tí wọ́n ń kó bá malam. Bàbá wa rẹ́rìn, wọ́n wá rẹ́rìn. Nígbà wọn rẹ́rìn nígbà wọn ní, àà, ṣé Yusuf? Mo ní bẹ́ẹ̀ ni, ọmọ mi ni. Mo ní mo mọ̀. Ṣe rí, wọ́n máa ń láìkí kí wọ́n fi nǹkan rinlẹ̀ kó lè dá ẹ lójú, kó clear sí ẹ. Wọ́n láìkí ẹ gan pé kínní wọ́n yìí fẹ́ kó o lọ tán kó máa wá dá òtún ẹ̀. Wọ́n ní Yusuf ọmọ mi ni, iṣẹ́ tó ń ṣe yẹn èmi kọ́ ni mo yàn fún. Ṣé ń gbọ́? Iṣẹ́ tó ń ṣe yẹn èmi kọ́ ni mo yàn fún. Mo dẹ̀ rò pé kì í ṣòun náà ló yàn fún rẹ̀, gẹ́gẹ́ bá a ṣe gbọ́ tẹ̀yìn àfa máa sọ. Now tó bá fi ajé mi kọ́ ni mo yàn fún, tí kì í sì ṣe wípé òun náà ló yàn án fúnra ẹ̀, mo nígbàgbọ́ pé Ọlọ́run ó dúró tì.
Allah.
Mo nígbàgbọ́ pé Ọlọ́run ó dúró tì. Ìtumọ̀ ẹ̀ ni pé àwọn ti tán sínú kádàrà, wọ́n tán sínú ẹ̀. Now wọ́n wá ní kò sí ní tó kùtà tá a kan máa ṣe, àwa náà ń gbà tá a ṣì wà láyé yìí, àdúró tì ní. Bàbá dúró àbí wọn dúró? La ilaha illallah Muhammadu Rasulullah sallam. Bóyá bí bàbá mi bá ń bẹ láyé ni wọn ò bá dúró ju bàbá yín lọ, ṣùgbọ́n bàbá yín dúró tì yín ọ̀pọ̀. Bàbá tèmi ti kú ní òjì ẹ mọ̀ yìí, ẹ lè mọ̀. Bàá mi ti kú when I was in primary one. Bó ṣe jẹ́ nìyẹn. Yes, I lost my father when I was in primary one.
Now mo kí màmí púpọ̀, ọlọ́mọṣẹ́ jẹ́ ọ́ dáa fún yín.
Àmín, àmín.
Now ẹ wo nǹkan ṣe rí, primary one lèmi wà ń gbà bàbá tèmi jáde láyé ni mo fi ní ká ní bàbá tèmi náà ń bẹ ni, bóyá wọn ò bá dúró tì mí gan bí bàbá Adépọ̀ ṣe dúró, ṣùgbọ́n ńgbà bàbá mi ò sí nínú àwọn bàbá tọ́lọ̀ ń wá yàn pé lọ dúró tì ní bàbá Adépọ̀jù yìí wà.
Allah.
Nínú àwọn bàbá tọ́lọ̀ yàn nínú wọn ní bàbá Adépọ̀jù, ọlọ́mọṣẹ́ bá wa kẹ́ wọn.
Àmín.
Ṣe rí malam, àwọn tó wà ń bí yìí pọ̀, ṣùgbọ́n ìrìn àjò tèmi náà pọ̀.
Bẹ́ẹ̀ni.
Á jẹ́ kí n dá dúró báyìí, ẹ má bínú màmí. Ẹ bá ń gba bàbá lálejò, ẹ jẹ́ wọn ó jókòó. Bàbá wa Ọlájídé Abdul Fattah, ẹ jẹ́ wọn ó jókòó. Ṣé àwọn pé mo ti sọ pé mi ní jẹ́ nìkan kan ṣe, mi ní jẹ́ nǹkan kan, ṣùgbọ́n rárá o, tí nǹkan mi bá ṣe wà wò pé wo ni ni ò tó wo ni ni, àbí wòyàn ni ò tó wòyàn, àìfẹ́nipéní, àìfìyàn pèèyàn, kárò kó mọ́ àlọ́ mọ́ sán bàǹtẹ́ wọ inú ìlú lèyàn ò fi gbà àwọn àgbàlagbà láàyè dáadáa. Ṣùgbọ́n tó bá ṣe pé èmi àti ẹnìkan ni ó ríran wò.
Yakumullah.
Ṣáwa papọ̀.
Gbẹ́yìn bàbá.
Malam, ẹ fi ọkàn yín balẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ tí bàbá bí, ẹ fi ọkàn yín balẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Ah, bàbá yín ò gbọ́dọ̀ ṣe dáadáa tó tó báyìí láyé kọ́lọ̀ mọ́ san yẹn lẹ́sàn tó dáa. Níjọ́ tí bàbá lọ, ọ̀pọ̀lọpọ̀ ń wò pé omi tán lẹ́yìn ẹja Yusufu. Kódà kì í ṣe pé wọ́n rò ó nìkan, wọ́n tún sọ ọ́ jáde pé a wà á mú báyìí. Mú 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 ọ máa mú ìwọ lọ dà mú, wọ́n wá mú tì látijọ́ náà, wọn ò ní rí yín mú. Ẹni tẹ́yìn wá rò pé mú òun ni wá mú yín. Ó mú he ara bí bẹ̀bẹ̀, ó mú bí ara bí bẹ̀bẹ̀, ó mú sí ara bí bẹ̀bẹ̀. Bẹ́ẹ̀ bá ti fẹ́ ṣẹ̀wọ̀n, ẹ mọ̀ bẹ̀bẹ̀ ni. Èyí tí ọba ti bẹ̀bẹ̀ nù yín ọ̀lẹ̀ ẹ̀wọ̀n. Torí pé máa wo nǹkan fúnra rẹ ni ẹlẹ́ni lójókòó ẹ̀ jẹ́jẹ́jẹ́, ó ń ṣe dáwà tiẹ̀, kò bẹ́ẹ̀ wí, kò kọlù ẹ́, kò rí tiẹ̀ rò, ó ń bá tiẹ̀ lọ, ìwọ wá ń rán tiẹ̀ ẹ̀wọ̀n ni. Ah, malam, ẹ lójú àánú, ó dàbí pé ẹ̀yin ni èmi fi ojú àánú jọ.
Ayakumullah.
Torí ojú àánú tèmi gan ti fẹ́ pọ̀ jù báyìí, ṣùgbọ́n àwọn èèyàn ti wá sọ fún mi yìí sí pé ojú àánú yìí tó. Àwọn èèyàn sọ fún mi pé ojú àánú yìí tó.
Tó.
Ìbanilórúkọ jẹ́ yìí ti pọ̀ ju, ìmáàmù ẹ má wòran o, kíní kan ti ṣe ẹ má wòran o, kíní kan ṣe ẹ má wòran o. Tó bóyá wa náà ó di málàmù ká sì ṣe bẹ́ẹ̀ bí ọdún 2. Ká ṣe bẹ́ẹ̀ ká ṣe bẹ́ẹ̀ bí ọdún 2. Ẹ wo nǹkan, ẹni tẹ́ ẹ rò pé ẹ múnu òun ni wàá mú yín. Torí bẹ́ẹ̀ yóò máa mú yín lọ ní o, torí pọ́lọ̀ ń kún.
Allah.
Ẹni Ọlọ́run bá ti kún, ń èérí yín mú. Malam, wọn ò ní rí yín mú.
Àmín.
Àtẹ̀yìn àti gbogbo àwọn tó kù tí bàbá fi ilẹ̀, wọn ò ní rí yín mú.
Àmín.
Gbogbo yejú àwa táwa náà wájú olùfẹ́ yín, wọn ò ní mú àrùn ní rí amú.
Àmín.
Ẹ mọ tọkàn mi fi balẹ̀ bẹ́ẹ̀, ọ̀rọ̀ àfa kan kí n fi kánlẹ̀. Àfa ni máa ń yẹ fún alil khairọ̀ láyọ̀ ọ̀dàmújà wá síyáhu.
Man yaf'al al-khayra la yudam jawaziyahu.
Láyé bí hábílẹ̀ ọ̀rọ̀ bayna Allahi wan nasi.
La yadhhabu al-'urfu bayna Allahi wan-nasi.
Ẹ arówó náà.
Man yaf'al al-khayra.
Bàbá yín, ẹ máa gbọ́, bàbá yín ti ṣe dáadáa tó pọ̀ jù ńgbà tí wọ́n ń bẹ láyé. Ẹ wo nǹkan, wàrà bèl káàbà bẹ́ẹ̀ nìkan bá bọ́ ta sọ pé bàbá wa Adépọ̀jù ò ṣe dáadáa, ẹ yẹ̀ wò dáadáa, yẹn ní rí òsínú ran wọn.
Man yaf'al al-khayra la yudam jawaziyahu.
Ah, tó bá ṣe pé ká tọ́ ọmọ ni bàbá yìí tọ́ àwọn ọmọ ẹbí gbogbo àwọn aládùúgbò wọn la rí. Kò sí ìta lè ti jáde nú ọmọ bàbá Adépọ̀jù tá a sọ pé ọmọ kọ́ ṣé bí kan ògbé kan bí òwú jàǹgó ní bẹ́ẹ̀ nù rántí yín, bàbá yín lórókù ẹ̀ lẹ̀.
Man yaf'al al-khayra la yudam jawaziyahu.
Bẹ́ẹ̀ ọba ti wá ṣe dáadáa bí bàbá yín ṣe dé dáadáa tó yẹn, láyò ó dá mọ́jà wá síyàwó, Ọlọ́run kì í rá ẹ̀san ẹni tó bá ṣe bẹ́ẹ̀ láre. Ẹ̀san yẹn lẹ́ ń jẹ, Ẹ jẹ́ àwọn ọmọ ọmọ yẹn ọ̀jẹ̀ ebi kan nù ọlọ́ka Kùránì ní ìsìn, ṣé ẹ̀sán yẹn ò ti máa sàn lórí ọmọ?
لا يذهب العرف بين الله والناس.
Ẹ wo nǹkan, ọba àlekè ọlá, gbogbo dáadáa tá a bá ṣe, Ọlọ́run kì í rà aláre, kò sì ní lọ, kì í wá aṣọ Ọlọ́run nìkan wà nurse, àwọn èèyàn gidi náà ń bẹ láyé.
لا يذهب العرف بين الله والناس.
Malam, bí Ọlọ́run bá mọ oore olóore tán, àwọn èèyàn gidi tí ń bẹ láyé náà mọ̀ ṣé báwọn èèyàn rèé. Ẹsẹ̀ lòmíì tó kún bòmíì, ẹlòmíì náà pèdè kó lè rírú àwọn báyìí kó jọ ipa rẹ̀ ọ̀kẹ́ nìkan débi 40 tẹ̀yìn kó lẹ̀.
من يفعل الخير لا يؤدم جوازيه.
Malam, ṣé bẹ́ẹ̀ máa sọ pé ẹ fẹ́ lọ ṣe, ẹ fẹ́ ṣe dáwà níbì kan o, ẹni wá sí níbì kan o, àwọn èèyàn ó sì kún bẹ́ẹ̀ gèlètè àfi bíi jímọ̀ léyà.
لا يذهب العرف بين الله والناس.
Malam, bàbá ní tọra wa kọ́, àfọ oníwàásí tó ní jàmáà tó yín bẹ́ẹ̀ bá débi wáàsí ilẹ̀ Yorùbá mọ̀ wọn ara èmi gan ni.
لا يذهب العرف بين الله والناس.
Rárá, èmi ètara mi ni kí n máa wádìí sí bara mi pé ẹ àwọn jàmáà mi tí n bá débi wáàsí ó pọ̀ ju tákàdíìpù lọ, ìtàn rẹ ní jẹ́ ni gbàfọ́gẹ́ wà á rọ́nà lọ.
من يفعل الخير لا يؤدم جوازيه.
Àìlègbà fún yàn ní nǹkan lòmíì lábùkù ìtọ́nà fún èkó fún bí sẹ́mi ní ìmọ̀ọ́sọ Matthew chapter 3 Job kìíní kan, Job èmi àti ẹ̀ńbó láti mọ́ra, kò sí ẹnìkan tí ń bẹ́ẹ̀ nù wọn tí málàmù ọ̀dà mọ̀.
من يفعل الخير لا يؤدم جوازيه.
Ẹ wá wáyà Kùránì táwa máa ń coach, àwọn á tún sọ pé Quran chapter 4 verse 3, Quran, wọ́n tún mú Kùránì wá, wọ́n mú gbogbo ẹ̀ wá, ẹni káwa mú Bíbélì.